Me, I have beautiful, beautiful fabrics o, big big fabrics. Ẹ wo colour tí mo fẹ́ gbé síta. Ẹ wo colour tí mo fẹ́ gbé síta. Ẹ wo colour yìí. Ẹ kọ aṣọ mi tí mo ṣe fún ẹ. Ẹ wo colour yìí, máa jọ yín lójú. Ń bọ̀. Ń bọ̀. Ìyábọ̀, má wo show yìí o, má wo show yìí o. Kò sí pásítọ̀ tó fẹ́ bully mọ́ o. O ò lè rówó relé yìí o. Ìyábọ̀, má wo show yìí o. Alpha. Alpha. Eh? This one na multicolor. This is one of the most beautiful fabrics. One of the most beautiful.
Ó ní àfi Lizzy lẹ̀, má jà bá Lizzy jà mọ́. Àwọn people mọ nǹkan tó wà láàrin wọn, wọ́n mọ game tó ti play. Mo sọ, mo ní wọ́n ní àwọn people wọ́n ti.
Ṣé lẹ́yìn tó ti gbéwò síta àbí after tó gbéwò síta ní kọ̀fẹ́ mọ̀ ni? Èmi ò bẹ́ẹ̀ jà o.
Ṣe dirty shit ti pẹ́ industry lọ wà. Mo dẹ̀ mọ díẹ̀ nípa industry. Ó pè yín náà, níta jíjá sí mi ò pè yín. Mo ní gbogbo, mo ní akọ̀lẹ́ máa sọ pé Lizzy náà ó ń sọ̀rọ̀ jù. There are some things Lizzy is saying is right.
Kí lẹ gbọ́ tó sọ? Kí lẹ gbọ́ tó sọ? Wow, so rich and beautiful fabrics. Eléyìí, I love this fabrics. Eléyìí, this fabric, this is one of my favorites. This fabrics, eléyìí, this is one of my favorites ever. Máa dáwọ́ ẹ díẹ̀ díẹ̀, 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 wàá sán tán o. Díjú kó o gbé e. Ṣẹ́gbọ́, ó ní àwọn nǹkan tí mò ń sọ olóò right, ó lóun súnmọ́ industry yẹn. Ọmọ aṣọ láṣọ yìí o. Tí Ìyábọ̀ Òjó, ìjọ tí Ìyábọ̀ Òjó bá wọ ilé.
Ó ń sọ̀rọ̀ jù. There are some things Lizzy is saying is right.
Ìwọ mọ̀ pé there are some things tí Lizzy is saying is right. Òun decide láti join ọwọ́ ládùúgbò bọ́n ṣe pọ̀ tó. Kò sí wàhálà, sí wàhálà. À ń gbọ́ lọ. Mohammed Amina, I love you too. Ẹ wá sọ mí èèwọ̀ mi, ẹ sọ mí di ọlọ́rọ̀, ẹ sọ mí di ẹlẹ́jọ́, ẹ sọ mí di ẹjọ́ wá gbàpò títì. Mo imagine bá pé mi náà dúró ti gbogbo yín lọ́rùn. Mo imagine bí tẹ́ ẹ̀ bá ti rán mi sí.
Shit ti pẹ́ industry.
Ìyábọ̀, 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 ah, aláàrẹ bá ní kó dáa fún ẹ, aláàárọ̀ ní kó dáa fún ẹ tọmọtọmọ. Ìyábọ̀ Alice ní ìlú ogun.
Ti shit ti pẹ́ industry lọ wà. Mo dẹ̀ mọ díẹ̀ nípa industry. Ó ìta ni. Yes, Lizzy is doing her own. Everybody is saying that Lizzy is doing her own. Ohun tó abẹ́ tí wọ́n ilẹ̀ ẹ̀yìn lòun ti ń ṣe tiẹ̀.
Ó ní Ìyábọ̀ gbéṣẹ́ fún òun.
Mo ṣe pè fáwọn ọ̀tá Ìyábọ̀.
Ṣé mi ò pè é lórí ọ̀rọ̀ Lizzy ìgbà yẹn náà?
Ojú abẹ ò ní ṣe irú ẹ̀ mọ́.
Mo ní ó ti tó, ẹ má bú Lizzy mọ́, ẹ já fi Lizzy lẹ̀. Ó ní ẹ já fi Lizzy lẹ̀, ẹ má jà bá Lizzy jà mọ́. Àwọn people yìí.
Akeem, ìwọ tó ń sọ̀rọ̀, age group ọmọ mi lọ wà, age group àkọ́bí mi. Akeem, imagine kí ọmọ mi, kí àkọ́bí mi jáde, kó gbówó jáde fún màmá ẹ̀. Imagine kí ọmọ mi jáde, kó bẹ̀rẹ̀ sí ní ṣe show fún mọ́mí ẹ̀. Ẹ̀rù ò bá ẹ̀ wá, Akeem. Anyway, it's okay, it's okay. As time goes on, wàá mọ̀ nǹkan tó ń pè láyé, wàá dé understand ayé. A ní pé Ìyábọ̀ Òjó, you don't understand, all their videos are being submitted. Ìyábọ̀ Òjó ní game kan tó ń play. Game yẹn, tí bá sọ, kò lè yé wọn ọtí tán bá wọ trap yẹn tán. You don't understand? Ìwọ ni wọ́n ń gbèjà. O lọ síbẹ̀, o lọ comment. Ìwọ Ìyábọ̀ Òjó, ìwọ ló tún máa lọ competition. Tí Ìyábọ̀ Òjó bá dẹ̀ ti competition, of course, gbogbo nǹkan tí gbogbo wọn ṣe, wọ́n náà máa kó pọ̀, wàá submit ẹ̀. Mo máa wò pé bí kí èèyàn tó súnmọ́ mi nísìn kó máa gbèjà mi níbì kan. Ẹ máa gbọ́, bí kí èèyàn kan tó súnmọ́ mi nísìn kó máa gbèjà mi níbì kan, kí wá lọ competition against ibi tó ti ń gbèjà mi yẹn. Ṣe mọ̀ wípé tí wọ́n bá invite ẹni tí èèyàn mi yẹn lọ ń bá, wọ́n máa submit fídíò ẹni tó ń gbèjà mi. Ìyábọ̀ Òjó, sórí gbogbo yín tẹ́lẹ̀ ń gbèjà kò kàn mí. With time, you know who Ìyábọ̀ Òjó is and you know why. Àbúrò ọwọ́ ẹ̀ tó kú, ó ṣàgbọ́n tó sọ, ó ṣàgbọ́n tó sọ ń pa Ìyábọ̀. If not for see finish ibi eight bí Ìyábọ̀ Òjó ṣe ń ta gbogbo iṣẹ́ Ìyábọ̀ Òjó ni. Ńgbà tẹ́ Esabod bẹ̀rẹ̀ sí ní bully àwọn onítíátà, àwọn ìyá àwẹ̀rọ gbogbo wọn and Fathia, Esabod òfìbò ní Ìyábọ̀ Òjó ló pé òun ló ó wà lórí YouTube. Go to YouTube, check and Fathia Balogun versus Esabod. Go and check it. Esabod said it pé Ìyábọ̀, pé Esabod said Ìyábọ̀ Òjó ló gbé case wọn wá, pé Ìyábọ̀ Òjó ló sọ ọgbẹ́ fún òun. Tí n bá parọ́, lọ sórí YouTube, type Fathia Balogun versus Esabod, watch the video, you will see Esabod sọ pé Ìyábọ̀ Òjó ló gbéṣẹ́. Ó ní Ìyábọ̀ Òjó ló máa ń gbéṣẹ́ àwọn Nollywood wá fún un, pé Ìyábọ̀ Òjó, Fathia, Ìyábọ̀ Òjó ló gbéṣẹ́ rẹ wá. Everybody, kí lójú abẹ́ sọ? Ojú abẹ́ ní pé Ìyábọ̀ Òjó ló gbéṣẹ́ wa wá. That is how people ní òrírò ọmọ Ìyábọ̀ Òjó ló burúkú yẹn. Go to YouTube, go and verify this thing that I'm saying. Kò sí rọ́tí Ìyábọ̀ Òjó ò pamọ́. Àǹtí F tán, ó nígbà tóun dé Turkey, òun wá kú. Àǹtí F ó kó RIP òun. Ah, Ìyábọ̀ òun ẹjọ́. Most of you, ẹ̀rí pé tẹ bá ń bá àwọn èèyàn jà, Ìyábọ̀ máa wá sọ́dọ̀ yín, á wá kọ́ yín. Ẹlòmíà sọ fún yín pé ẹ máa bú èèyàn yẹn lọ, bẹ́ẹ̀ ṣe ń bú èèyàn yẹn lọ, Ìyábọ̀ Òjó máa wá pè yín. Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ló fi ń ṣeré, torí pé Ìyábọ̀ Òjó ó ti competition sáwọn ibì kan. So gbogbo fídíò tẹ́ ẹ̀ ń ṣe yẹn, wọ́n pile up, wọ́n send. Ìyábọ̀ Òjó fúnra ẹ̀ lọ competition. So gbogbo fídíò tẹ́ ẹ̀ ń ṣe yẹn pé wọn ò dẹ̀ ní gbé yín, irọ́ ni. Lọ́bìnrin yọdún tí Dorcas fi ń wá sẹ́kọ̀ọ́, tó fi wá sí kán tó wá mú Dorcas kó tó lo ẹ̀wọ̀n. Anybody tó bá sọ pé má worry, mo wà ń bẹ̀ fún ẹ, ẹni tó bá sọ pé má worry, mo wà ń bẹ̀ fún ẹ, lọ bèrè ẹni ẹ pé court case mélòó lòun gangan ni. Pretty Jide, I play it this morning now. Do you want me to play it again? I play it this morning. Go to YouTube, you will see it. Esabod said it that Ìyábọ̀ Òjó ló gbéṣẹ́ Fathia Balogun. Go and watch it now.
Obi Cubana don pick place. Obi Cubana Chief Priest don run. Na Yoruba people she dey paparazzi with. Who wan stay with Iyabo? Àtọjú abẹ́ o, gbogbo yín pátápátá, gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, everything is well submitted. Everything, gbogbo àwọn nítorí mo ṣe ń wò yín, òun gbèjè èèyàn, ẹni tó ń gbèjà, ó dẹ̀ lọ competition, àwa náà counter petition. Ẹni tó ń gbèjà kò rí fídíò pé mi ń dárúkọ ẹ̀ ló mú lọ, kò rí fídíò. Ìwọ rí anybody tó súnmọ́ mi kí ní kó lọ máa dárúkọ ẹ̀ ni? Kò rí anybody tó súnmọ́ mi kí ní kó lọ máa dárúkọ Ìyábọ̀? O ò lè rí anybody lọ fún mi. Anybody tó, I used to warn them, don't mention, don't mention, don't mention anybody's name. And I used to tell warriors, ẹ má dá sí, ẹ fi mí lẹ̀, èmi ni mo ní case. Because kí lè rè mi tí bá rán ọmọ lọ́mọ lẹ́wọ̀n? Kí lè rè mi tí case bá dẹ̀ dé ilé ẹjọ́, tí case bá wà níwájú adájọ́, o ò lè sọ fádájọ́ pé mò ń gbèjà lágbájá. Ohun tẹ́ni yẹn ṣe fún ẹ directly ló máa submit. Ohun tó dẹ̀ wà níwájú court, ilé ẹjọ́ máa dá. Ohun tó o lè sọ pé ẹ mo gbèjà lágbájá, mo ń gbèjà tẹ̀mẹ̀dò, ẹ̀yìn ní gbogbo ẹ. When it comes to case, case wà, so many things máa ń wò Ìyábọ̀ Òjó pé tó lórí burúkú Ìyábọ̀ Òjó ni. Kí ni àwọn people yìí ṣe fún Ìyábọ̀ Òjó? Ìyábọ̀ Òjó kọ̀ bá ti ń jẹ́ torí pé kò rí Gistlover operate mọ́, ó dẹ̀ fẹ́ bá yẹ ẹ̀yìn TikTok, ó fẹ́ bá yẹ yín jẹ́, ó dẹ̀ ti succeed. Gbogbo àwọn tó ń donate fún yín, gbogbo àwọn tó ń fún yín coins, ṣe bẹ́ẹ̀ everybody ló ti fọ́n council. They say una dey shout make Ìyábọ̀ Òjó come back. Ilé ìtayé ẹ̀ ti bàjẹ́. Ó sì sọ ẹbẹ̀ lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé estate wa, handcuff náà wá fi mú Ìyábọ̀ Òjó tí ò ní kankan. Ìyábọ̀ Òjó kò ní owó oúnjẹ. Akeem wọ fúnra rẹ̀ ebo ti gbé Nàìjíríà rí. Ìyábọ̀ Òjó tó ń wò yẹn, ṣé Ìyábọ̀ Òjó tó èékánná ẹsẹ̀ títì ẹ̀? Akeem, tí ò bá sí pé èdè mú ẹ, Ìyábọ̀ Òjó tó wò yẹn, ṣé ìwọ Akeem ò ní fìdí Ìyábọ̀ Òjó? Ebo ti gbé Nàìjíríà rí. Ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀, ṣé Ìyábọ̀ Òjó lè dáhùn? Ṣé ó lè dùn? Ibi tó bá ti ń sọ̀rọ̀, Akeem, ṣé Ìyábọ̀ Òjó lè dùn? Ṣé bó ló mọ film industry dáadáa? Ó ló mọ film industry. Fún mi ní mọ́tò Ìyábọ̀ Òjó kan tó fi ogún ẹ̀ rà. Àtẹ́jọ́ Ìyábọ̀ Òjó kò tí ì ní a block, kò tí ì kọ́lé, common bungalow kò tí ì kọ́. Àwọn tó ń ṣe dáadáa ní film industry, tó ní other businesses tó ń ṣe, o ò lè rí wọn kó máa ṣe bí Ìyábọ̀ Òjó ṣe ń ṣe. She's just destroying you. Akeem, àbó ní bọ́ Ìyábọ̀ Òjó, o ò ní bọ́ Ìyábọ̀ Òjó. Bóyá nítorí pé o mọ̀ pé nítorí pé mo dákẹ́ ńgbà tó ń ṣe dárúkọ mi, gbogbo yín rò pé bóyá ó jẹ́ bákan. Ìyábọ̀ Òjó jẹ́ bọ́ Ìyábọ̀. Ibi tí Àríkẹ́ bá ti ń sọ̀rọ̀, wọn ò bí ìyá láyà Ìyábọ̀ Òjó dá. Ibi tí Àríkẹ́, gbogbo ọ́fíìsì tí Àríkẹ́ bá ti kanlẹ̀kùn, Ìyábọ̀ Òjó lè kanlẹ̀kùn. Èmi wá sí ṣọ́ọ̀bù sàbújá, tó bá ṣùọ̀ fún Ìyábọ̀ kó wá sí ṣọ́ọ̀bù sàbújá. Tó bá ṣùọ̀ fún, ta ló mọ̀? Ta ló ní Ìyábọ̀ Òjó tí ò lè ta common pepper soup? Pepper soup tí Ìyábọ̀ Òjó tàtì, ó ní àwọn kan tó ń pè ní Item 7, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni. Tó bá rí building wọn, tó bá rí bọ́n ẹ̀ ń tajà, tó bá business tí Ìyábọ̀ Òjó ṣe tí ò rí ṣe, go and look at people that are doing it and they are doing well. Ojú àmàlà, ojú yan, ilé yan, go and check people that are selling foods, how they are doing well. Ìyábọ̀ Òjó cannot do anything because she's nobody. She's a lazy bastard. She hide under Gistlover to bully people for money. Mo kàn wo gbogbo yín ni because ẹ̀ ń gbèjẹ̀. Last year tá a wà yìí, àwọn tó má jẹ́ kí n bẹ torí kò ní da tí n bá bẹ bọ̀ pé o ṣe ṣó, o ṣe ṣó, pé o ṣe ṣó. Aná mú kan recently, Facebook 19 náà bá lọ́wọ́ ẹ̀, Facebook 19. Reason náà ṣe ń filẹ̀ kó máa rìn kiri góńgó mọ̀. Facebook 19. Ẹ̀gbọ́n, Item 7 started from Ilorin, from a very small shop. The guy was a student then. Ṣé ti rí? Ẹ ti rí?
Èmi ò mọ́rú yín rí o. Ìyábọ̀ Òjó tí ò jẹ́ kankan, ẹ wá tò sí lẹ́yìn, ẹ wá tò sí lẹ́yìn, ẹ wá lọ ń ṣe àwọn èèyàn, ẹ lọ ń ṣe orí aláìṣẹ̀. Ó tún fúnra rẹ̀ ló tún wá set prison fún yín, fúnra rẹ̀, fúnra rẹ̀.
Lè wòlíì akọgun kì í ṣe wòlíì.
Lórí burúkú akọgun wòlíì Gistlover wòlíì.
Nǹkan tó wà láàrin wọn, wọ́n mọ game tó ti play. Mo sọ, mo ní wọ́n ní àwọn people, wọ́n ti ṣe dirty shit tipẹ́. Industry lọ wà. Mo dẹ̀ mọ díẹ̀ nípa industry.
Ìyábọ̀ Òjó sí ní Banana Island o. Ìyábọ̀ Òjó sí ní Banana, ewé pín Island ló wà.
Ó pè yín náà níta jíjá sí mi ò pè yín. Mo ní gbogbo, mo ní akọ̀dé máa sọ pé Lizzy náà ó ń sọ̀rọ̀ jù. There are some things Lizzy is saying is right. Èmi ò sọ fún yín ojú abẹ. Mo ní there are some things Lizzy is saying is right, but everybody ti rí Lizzy as aláṣejù because she did not stop. That's why people are saying this is saying rubbish, saying trash. Meanwhile, there are some things she's saying tó jẹ́ pé ó kọ́.
Torí nǹkan tí mo sọ tó rí bíi trash, tí gbogbo rí bíi trash, orí pé ọgbọ́n admit wípé there are some things she's saying she's right. If I did not continue to say it, you will not know the truth. And you see that thing that I'm saying, èmi nìkan kọ́ ni mò ń sọ. Kó o gbọ́ dáadáa lẹ́yìn bọ̀, kò lè yí ẹ. Tó bá yóò máa yí ẹ. Ìtorí wèrè ilé la ṣe ní wèrè ta. Those are part of tactics ta fi conquer Ìyábọ̀ Òjó l'under Gistlover. You don't understand? Those are the sori rubbish létí tí yín, torí Ìyábọ̀ Òjó wá tàn yín bọ̀ létí àwọn ọ̀jọ̀gbọ́n tó gbowó dání, tó gbọ́lá dání. Nǹkan tí mò ń sọ, tó bá jẹ́ pé rubbish ni, ó yẹ kí ẹ̀yin ará TikTok kẹ́ ẹ ní èrò lẹ́yìn rẹpẹtẹ, kẹ́ ẹ sì máa rí àwọn gifters.
Confirm.
Kò wá rí pé bí mo ṣe ń sọ, bẹ́ẹ̀ ṣe ń wá fún mi lẹ́ ń lose àwọn èèyàn. The reason is, àwa náà wò ó pé kí la lè ṣe tá a lè fi tètè curb Ìyábọ̀ l'under Gistlover kó tó pa gbogbo èèyàn tán. Wàá rò pé Lizzy nìkan ló ń sọ̀rọ̀ sórí show kankan tí mò ń ṣe. Àwa tá à ń ṣe show, we are more than 1 million. Sórí Kọ́là, Kọ́là àtàwọn máa ń pè ní best caller yẹn, let me tell you little about him. He's a big man on his own. He's well educated. As a matter of fact, he's a professor and he owns a very powerful post ní Nàìjíríà tàwa. Lọ wo àwọn tó ń tẹ̀lé mi, àwọn ọjà tí mò ń ta yìí, ó ṣàrí pé kì í ṣọjọ́ lówó kéékèèké, kò dẹ̀ pé mò ń dúwẹ̀. Torí tó bá jẹ́ èèyàn tó farabalẹ̀, tó máa ń study nǹkan, wàá mọ̀ pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ. Wàá mọ̀ pé èrò mi ní tó ń fọhùn onílù ẹ̀ wà ń sálẹ̀. Torí Ìyábọ̀ Alice Òjó, ó peku, ó mu jẹ, ó pẹyẹ, ó mu jẹ. Ọjọ́ tó wá fárọ̀ gidigba mi, ọjọ́ ẹ̀ Ìyábọ̀ Òjó dẹni àkọlẹ̀ mi. Àwọn tí Ìyábọ̀ Òjó ṣe tó fi ṣalágbọkànlé, tó bí pé kò sẹ́ni táwọn ò lè pa, kò sẹ́ni táwọn ò lè tì mọ́lé, kò sẹ́ni táwọn ò lè gbọ́ lọ ẹ̀wọ̀n. Ńgbà tí wọ́n ṣe é, wọn ò mọ̀ mí, wọn ò mọ̀ bí mo ṣe jẹ́, wọn ò mọ̀ mo yẹn tó, wọn ò mọ̀ nǹkan kan nípa mi. Wọ́n rò pé èèyàn bẹ́ẹ̀ ni mi, torí bí Ìyábọ̀ Òjó ṣe ń bra dárúkọ mi, dárúkọ mi, until tí wọ́n wá tọ́ Jésù wò látara Lizzy. Wọ́n ṣe rò pé ah, ó sì ń jẹ́ kàyéfì fún wọn. Ìwọ tó bá lágbára ò ní ṣìlò, tó bá ní connections, ìwọ ló máa ní ìwà ìrẹ̀lẹ̀ jù. Ìwọ tó bá ní connections tó máa ní ìwà ìrẹ̀lẹ̀ jù, but ìwọ fúnra rẹ̀ Akeem, wàá bọ́ Ìyábọ̀ Alice Òjó. Ajá ilé ẹ á bọ́ Ìyábọ̀ Alice Òjó. Ajá ilé ẹ. Ìyábọ̀ is nothing. Ìyábọ̀ is nobody. Ìyábọ̀ Òjó is a pathetic beggar. Ìwọ gangan fúnra ẹ tó jọkùnrin wo, tó bá ní pé onítíátà ni ẹ ti ṣe tíátà rí, ṣé Ìyábọ̀ Òjó promote image onítíátà dáadáa ní public? No, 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 no. Sherry, there are some things, if you don't tell them, they won't know. So it's good to tell them. Àwọn ọmọ tó wọ film industry gan lánàá tí wọ́n ti jẹ́ nǹkan kan, Wọn ò lè kárí ara wọn rádaràda bí Ìyábọ̀ Òjó ṣe ń kárí ara.
There's something she's saying.
She just came and destroy you guys. Ó dẹ̀ wá wàhálà sọ́run gbogbo yín.
Tó jẹ́ pé ó confirm.
Ṣẹgbọ́n tó sọ, ó ní there are some things she says tó jẹ́ wípé ó confirm. For those of you tẹ́ni pé à ń sọ̀rọ̀ jù lójoojúmọ́, tá a bá máa sọ lójoojúmọ́, ṣerú Akeem máa admit wípé there are some things she says tó confirm?
I'm not here to support this o, for me o. Lizzy, oyin ti burú tẹ́ ẹ̀ sọ pé ilẹ̀.
Kò ní da fún yàrá yẹ ẹ̀, Akeem. Kò ní da fún yàrá yẹ ẹ̀. Orí ẹ̀ burú, orí ẹ̀ dàrú, ó ti ya wèrè. Tí Lizzy bá mẹ́gba tó bẹ̀rẹ̀ sí nínú ẹ̀ tó mú ẹ ní èpè, ṣó yẹ kí wọ́n gbóhùn sókè? N tó ṣe fún Lizzy, ṣó yẹ kó ṣó tọ́ sí ẹ? Ṣebí Yorùbá ni ẹ, ṣebí ọmọkùnrin ni ẹ, ṣebí wọn náà bímọ? N tó ṣe fún Lizzy, ó gbàdúrà kan ṣe fún ìyá tó bí ẹ lọ́mọ. Ó gbàdúrà kí wọ́n struggle débi tí mo struggle dé, kéèyàn kan dìde kó ṣe nǹkan tó ṣe fún mi, kó ṣe fún ẹ. Ó ti ṣí èrè. Wàá rò pé fún ọ ní gbogbo nǹkan tó ń ṣe.
Sọ pé ilẹ̀.
O mọ̀ pé tá lọ bá lọ, àbọ̀ máa bọ̀. Fóònù ló máa pè, cruise ló máa pè, cruise ló máa pè. Wàá mọ̀ pé tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ. Mi níbẹ̀ pọn rárá, mi níbẹ̀ pọn rárá.
Ẹ̀rẹ́ ló dá yín ilẹ̀ kọ́ yọ̀ kọ̀ọ̀kọ̀ dá àkòdẹ́ ń ṣe.
Ó yá wèrè. Ìwà tó wù yẹn, èèyàn kan máa wò ó máa mú jẹ. Ìwọ tó ṣòbútúárì 7 days lẹ́fi dín kàrà, ẹni tó ṣerú ẹ̀ lánàá tó mú jẹ, mo fẹ́ kó rí ó ti ṣí èrè. Wọ́n tó tí ì réèyàn bẹ sọ̀rọ̀, tó bá yẹ pé màmá tó bí mi ló bí ẹ̀, má máa kọ̀ ẹ́ lọ́mọ ni. Ó tiẹ̀ ní ṣe tó yóò rí bí mo ṣe máa mind business mi ni. It shows the kind of mother that give birth to me. Màmí á sọ fún ẹ pé o fẹ́ lọ forí ọkà hàn mú. Màmí á lẹ́ni tó wà lókè, wọ́n wà nísàlẹ̀, o fẹ́ lọ fà á lẹ́sẹ̀. O mọ ohun tó tẹ̀ tó fi gòkè, o mọ iye ẹ̀jẹ̀ tó tẹ̀ tó fi gòkè, o mọ iye omi tó tẹ̀ tó fi gòkè. Màmí á ní o fẹ́ lọ fẹ̀mí ẹ̀ rúbọ. Àwọn ìyá gidi nìyẹn. O ń ṣí èrè. Kí ni mo sọ fẹ́? O ṣí èrè. Apart from the fact that you attacked me, you attacked other people, kò sí abiyamọ tó máa rí ìwà tó ń wù tínú ẹ̀ máa dùn, because o ti sọnù. Kò sí òbí tó máa nírú ẹbí ọmọkùnrin tó máa gbàdúrà kó sọnù bó ṣe sọnù. The worst thing tó lè ṣe fúnra ẹni pé kó lọ fẹ́ni tí ò ṣe é. That is the worst thing. Ṣebí Àríkẹ́ ti lò 10 years lọ́dọ̀ mi, ó jẹ kò rí jẹ, ó rí mu kò rí mu. Did you hear anything about Àríkẹ́? Ṣé mi ò lè sọ Àríkẹ́ di speaker? Mo mọ tó wà lẹ́yìn ẹ̀fà ẹ̀ náà. I know the spiritual consequence. Ẹni tó bá fọlọ́pàá mú ẹ, ó sì ń bẹ́ẹ̀ ṣeré ni. Tó bá fẹ́ lé àwọn tó ò ní fojú rí, tádẹ̀ máa nà ẹ́ ń patia, wọ́n á nà ẹ́ títí, wọ́n á nà ọwọ́ gan mọ́ ẹ, wọ́n á nà ọwọ́ gan mọ́ ẹ, wọ́n á nà ọwọ́ mú ẹ. O mọ nǹkan tó ń pè lógun ni, o mọ nǹkan tó ń pè láyé ni, o mọ nǹkan tó ń pè láyé, o mọ nǹkan tó ń pè láyé. Tó bá délé babaláwo, tó bá ní kó wá pẹran, àwọn tó gbẹran yẹn, ṣé o rí wọn? Àwọn tó ń pa fún, ṣé o rí wọn? Tó bá fi owó gidi ṣe oògùn nígbèésí ayé ẹ, o ò ní target àwọn tó wà lókè kó fẹ́ fà wọ́n bọ́. O ò ní sọ pé iṣẹ́ ìbanilórúkọ jẹ́ ló fẹ́ fi ṣiṣẹ́ jẹun. The way pole switch on TikTok, eh? Wọ́n dá ọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀níjọ́ kan, a wà níbì kan ni nínú ara mi deep down. Mo ń try now, mo ń sọ fún gbogbo wọn now, ẹ má dá sọ̀rọ̀ Ìyábọ̀, ẹ fi Ìyábọ̀ Òjó lẹ̀. Case Ìyábọ̀ Òjó, case federal ni. Àwọn tó ń bá Ìyábọ̀ Òjó pò wọ́n pọ̀. State ń bá fà á, federal ń bá fà á, àwọn èèyàn ńláńlá bá Ìyábọ̀ Òjó fà á. Ìyábọ̀ Òjó ti step on toes. Kí ni títí yín?
Tẹ́ ẹ̀ sọ pé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ló dà yín, ilẹ̀ kọ́ náà kọ̀ọ̀kan dà àkùdẹ̀ ń ṣe ọ̀rọ̀ yín ló dà ló dà.
Ọmọdé burúkú ni ó ń bojú ẹ̀yìn, ó máa fi ilẹ̀ díẹ̀díẹ̀ ló máa wọra. Sórí ọjọ́ ta kọ́ ṣèpèdè fún Dorcas, ó jí lọ́jọ́ kejì, ó ní òun jí o, ọpẹ́ òun jí o, nǹkan kan ò ṣe òun. Wọ́n bá tún máa sọ̀rọ̀ wá ní ẹ má dá lóhùn, ọjọ́ tó ti ń ṣépè ẹ̀ta ló kú. It takes ẹni tó lọ́pọlọ láti mọ̀ wípé kò sẹ́ni tó dojú ìjà kọ wá níbí tó ṣì wà láyé mọ́, gbogbo wọn ló ti kú. Wọ́n rò pé káwọn kú sọ́run nìkan lamin. Ó ráwọn ní tíátà tó gbógun tì wá lánàá, àwọn kan náà ń sunkún kiri lénìí páwọn ò tà wọ́n jẹ gbèsè. Ṣé wọ́n sì wà láyé àbọ̀ ti kú? Wọ́n ti kú náà. Ó mọ iye òṣìṣẹ́ tí mo ní, ó mọ iye àwọn èèyàn tí mo ń san salary fún. Mi ì ṣe tí wọ́n kọ́ lọ máa búyàn.
Àwọn ìwà rú. So just put that to your brain. Ṣe ti gbọ́? Daddy mi Koko Zaria, mo kí n sà.
Koko Zaria náà wà bẹ́ẹ̀. Aláàjì.
Mo ní gbogbo wọn, mo ní àwọn people yìí, wọ́n gbogbo wọn ti jọ ṣe.
Ẹ̀yin èèyàn, kí ni mo sọ fún Dorcas? Mo ní Dorcas, owó tó o fi mí pa, ìjọ tó o bá ná tán ló máa wọ ẹ̀wọ̀n. Orí bí àbí orí bẹ́ẹ̀? Dorcas, owó tó o fi mí pa. Now I will keep speaking up now because èmi kọ́kọ́ ni mo ń ṣe show. Tí n bá ṣe show léde, each show tí mò ń ṣe, ó láwọn tí mò ń jábọ̀ fún. Our target is to sanitize the society and we are winning.
Gbogbo wọn ti jọ ṣe. I called you down. Mo ní ẹ má jẹ́ ká bù mọ́. Kí ni respect ẹ fún mi? Ìbò ìbò ọmọ òsì lọmọ yẹn, ọmọ.
Olórí burúkú ojú abẹ, ó dẹ̀ ń fi do fáìlì ọmọ 32 years. Mi ì tí bẹ̀rẹ̀ ṣé ojú abẹ.
Òsì lọmọ yẹn, ọmọ òsì kìíní kan kìíní kan. Mo dẹ̀ ní kò sí wàhálà. Ṣàmà nọ́ọ̀sì ní kí n gbà kọ.
Ṣẹ́rí, ẹ mọ̀ pé mi ò kí ń ṣe nǹkan kan. Warriors, ẹ má bu Akeem, ẹ má ẹ fi Akeem sílẹ̀, ẹ má bu Akeem, anybody má update, ẹ má bu, ẹ fi sílẹ̀, ẹ má bu Akeem, ẹ má bu Akeem. Ṣẹ́rí mọ́ ìwà ẹ tẹ bá ń bu Akeem, ojú abẹ́ fẹ́ re gbogbo wọn padà kó rí bí finish wọn wọ́n sàn fún ọ. Tẹ bá wo game tán máa ń gbá, Dorcas ò ní padà lẹ́yìn ọ̀tá ẹ̀, akọ́kọ́ fi ṣọ̀rẹ́ kó tó finish ẹ̀ off. Ẹ rí wípé agbọ́ ti kú ta hanha, Esabod ò padà lẹ́yìn ẹ̀ ọ̀tìgbà tó ṣẹ̀sìn. Oníwọ̀ ẹ̀ máa ń play game wọn. Ẹgbẹ́ máa ń sọ nǹkan kan fún yín gbà mí, màá ní warriors, let some people go.
Ṣàmà nọ́ọ̀sì ní kí n gbà.
Let them go. Ẹ má bu Akeem, ẹ fà Akeem sílẹ̀. Ọ̀rọ̀ Akeem ó dàbí ọ̀rọ̀ sister mi Tóyìn Ọ̀gọ̀ngọ̀. Tán bá sọ fún Tóyìn Ọ̀gọ̀ngọ̀ lé ní pé ọ̀nà ìbò nígbèdé tó bá lè yí ọwọ́ aago sẹ́yìn, kí ló máa yí? Àárín nǹkan sọ. Má bu Akeem.
Kọ mo apologize fún Lizzy ǹjẹ́ ẹ má bínú nǹkan kan tẹ́ ẹ mọ̀ kí mo apologize fún torí Lizzy, apology tí mo ṣe fún ṣe Lizzy yẹn, tí Lizzy fi bú mi yẹn, ó tún fi dá.
Ó ti yá wèrè. Akeem, nǹkan tó ṣe fún mi, àdàbí tí n bá deserve ẹ̀ ló. Akeem ojú mi sórí sọ pé ó ṣe show fún mi gan, accountable. At a point mo ń wò ẹ́. I know when to talk, I know when to strike, I know when to fold my hands. Àdàbí lèmi gbé wá, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló tẹ̀lé lẹ́yìn Ìyábọ̀ Òjó. Àdàbí tí Ìyábọ̀ Òjó bá sọ òtítọ́, Akeem, àdàbí tí n bá deserve nǹkan tó ṣe fún mi ló.
Àdàbí yọ̀ gbèpè mi ò ní bẹ́ẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ.
Àìkú lórí burúkú ni ẹ. Gbogbo ìjà tí mò ń bá Lizzy jà ó dé tèmi o. Because I used to say pé mo like Lizzy, mo máa ń sọ pé mo like Lizzy. Lizzy náà jẹ́ àwọn nínú àwọn favourite actress mo like. She's mo tọ́mọ máa ka 1 to 10, I will take her to, she will be around that 1 to 10, because mo like, in fact, mo ní nọ́mbà yẹn kí mo ní mo máa raṣọ lọ́wọ́ àti Lizzy ńgbà yẹn. So Lizzy Anjorin, I'm not here to support you and I'm not here to defend you. Ẹ̀yin kan fún ayé kan ẹ̀ gbádùn wèrè gan lẹ́yìn náà. Bẹ́ẹ̀ni, Lima ó ní kí n delete fídíò tí mo ṣe fún síta ni. Yes, Lizzy is doing her own. Everybody see that Lizzy is doing her own.
Guys, ẹ jẹ́ àlọ́. Ìmọ̀ràn tó mi kàn máa gba everybody, ìmọ̀ràn tí mo máa gba gbóyún wípé má fẹjọ́ ṣègbè, ìpò orí ẹjọ́ wà lọ́rùn. Téèyàn méjì bá ń jà, wọ́n bá jọ ń fa nǹkan kan náà, stay neutral. Tó bá jẹ́ pé o fẹ́ wá dá sí i, Bíbélì àti Alukuran sọ pé wádìí ohun gbogbo dájú dájú. Kí ni Bíbélì àti Alukuran sọ? Ó ní wádìí ohun gbogbo dájú dájú, kó o di èyí tó ń ṣe òdodo mú. Ó ní torí pé kí ni òdodo yóò sọ wá di kí ni? Ó ní òtítọ́ yóò sọ wá di òmìnira. Kò sí nǹkan tó kógun jàyàn láyé ju kó o support irú ẹ̀dá bí Ìyábọ̀ Òjó against the victim. Àti Bible àti Quran àti ṣẹ̀ṣẹ̀, ó ní Ọlọ́run owú ni mí, èmi yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kíni, ìran kí ló pé, ìran keje, ìran kẹsàn-án, ìran kẹwàá, nítorí pé Ọlọ́run owú ni mí, Ọlọ́run tó máa ń jowú ni mí. Ọlọ́run ò ṣe fracas, ó máa ń jowú, ó máa ń bínú. Kó tó wá bínú sí ẹ, ó ní pé wádìí ohun gbogbo dájúdájú. Mentioning Ìyábọ̀ Òjó every day is to save some youth. Going for Ìyábọ̀ Òjó every day is to sanitize our society. Gbogbo yín lè ní tó ń dán fún yín, tẹ̀ ń jayé yín, tẹ̀ ń ṣayé yín, tó ra engage Ìyábọ̀ Òjó ni. I met a lady in the flight. Ó wá jókòó wá bá mi, ó ní, "You look so quiet." Ó ní, "Unlike what and how they painted you online." Ó ní, "You look beautiful and you look so quiet and so humble." Ó ní, "Ma'am, can you just ignore?" Mo wá ní, "Do you want my enemy to end like Baba Suwe? Do you want my enemy to end like Mohbad? Do you want my enemy to end like Naira Marley, Sam Larry, Baba Ijesha?" Ó ní no. Mo ní staging show for Ìyábọ̀ Òjó, it is not for me, it is not for my sanity, it's to save people like you. Mo ní as flight attendant, mo ní, "Do you normally have issue with your colleagues?" Ó ní plenty o wa. Ó láwọn náà máa ń ní issue gan. Mo ní, "Do you know that any of your colleagues can add one or two things together and take it to Gistlover to blog you?" Mo ní, "If they blog you, what will happen to your work?" Ah, ó lóun ti lose iṣẹ́ òun nìyẹn. Mo ní, "And you don't feel comfortable, you don't feel at peace since Gistlover has not been operating?" Ó wá jókòó nínú flight. Ó ní, Yeah, you are making sense." Mo ní, if we allow Ìyábọ̀ Òjó and others to continue under Gistlover, this your job, you've gone to school, you've spent a lot of money, you've done well for yourself, your parents, your family are expecting glorious things from you, ba? I said yes.
Said, "Now, how do you feel that Gistlover is not functioning anymore?" She now said, "Ma, you are making sense." Only because òun àtàwọn èèyàn ti ní issue bí ẹ̀mí ló kan tó ti fi Gistlover yẹn threaten òun. Mo ní, now that Gistlover does not exist, how far have they been using Gistlover to threaten you? Ó ní no. Mo ní, so should I keep quiet? Ó ní no, ma. Ó ní no, ma. Ó ní, now I understand. Ó ní no, ma. Mo ní, you think me staging show every day is because of myself? No, it's because of people like you, glorious youth like you. Look at how Iyabo Ojo has dealt with innocent people. Ó ní, if you happen to be Naira Marley's wife, how would you feel? Ah, ó ní that's